Sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Ẹ̀yin aráyé, ẹ yára wá gba Jésù. Yóò wí nígbà tó rí Jésù. Ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù. Gbogbo ayé ló ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí Ṣiṣẹ́. Ọdún ṣáájú ọ̀nà àtijọ́ dópin. Àwọn áńgẹ́lì mímọ́ ń kọ̀ wọ́n. Ìbá ṣe rere. Ìbá ṣe rere tàbí èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù? Hallelujah. Orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù? Hallelujah. Orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù? Hallelujah. Orin wo la ó kọ nígbà tá a bá rí Jésù? Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Our Heavenly Father,
a dúpẹ́ fún àǹfààní àti oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín.
Thank you for the grace and privilege received from you.
A dúpẹ́ nítorí pé ẹ múnú wa dùn.
We thank God for you make us to happy.
A dúpẹ́ fún ayọ̀ tí ẹ̀ ń fi sáyé wa.
Thank you for the joy you've given to our lives.
A dúpẹ́ fún ọwọ́ agbára tí ẹ fi ń gbé wa ró.
Thank you for the hand of your power.
A bẹ̀rẹ̀ láti December.
We started early
Ẹ dẹ̀ ràn wá lọ́wọ́.
And you helped us.
Bẹ́ẹ̀ la bẹ̀rẹ̀ ní February,
And likewise by February, March as well, January, You our God.
March, January. Ẹ̀yin ni Ọlọ́run wa. A ò lẹ́lòmíì lẹ́yìn yín.
We don't have anybody except you.
A dúpẹ́ fún tí ẹ ṣe fún wa.
We thank you for all these things you've done for us.
Ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn.
Divine help and your divine support.
Bàbá, gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our praises in Jesus' name.
A dúpẹ́ nítorí pé
We thank you because You did not allow us to see death.
ẹ ò jẹ́ ká rí ikú he. Ẹ ò jẹ́ ká ṣàìsàn.
You did not allow us to fall sick.
Ẹ ò jẹ́ ká ṣàárẹ̀.
We did not allow us to fall sick.
Ẹ ò jẹ́ wọ́n gbé wa gbìn.
You did not allow us to be buried.
Àkàbà kejìlá leléyìí.
And this is the 12th month.
A ti bọ́ sí ọ̀sẹ̀ kejì, Sunday kejì leléyìí.
And we are in the second Sunday already.
Ọdún yìí ti ń parí lọ.
And this year is running to an end.
Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray.
Ẹ dá ayọ̀ yín kalẹ̀.
Use your joy on us.
Ẹ dá ìbùkún yín kalẹ̀.
Send forth your blessing.
Ẹ dá ìdáǹdè kalẹ̀.
Send forth your deliverance.
Ẹ dá ìwòsàn kalẹ̀.
Send forth your healing.
Ìbùkún àtojú rere.
Your help
Ẹ sọ kalẹ̀ láàrin wa lórúkọ Jésù.
descend it upon us in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Mo kí wa káàbọ̀ sí iwájú Ọlọ́run ní Sunday kejì nínú oṣù kejìlá.
You are most welcome into the presence of God the second Sunday.
Mo gbàdúrà pé gbogbo wa pátá,
I pray for every one of us.
ayọ̀ tá à ń fẹ́ á rí gbà.
The joy we want, we shall receive.
Bọ́dún ṣe ń parí lọ yìí,
As the year is running to an end,
ayé rẹ ò ní parí mọ́dún yìí.
Your life will not end this year.
Ayé àwọn ọmọ rẹ ò ní parí mọ́dún yìí.
The life of your children will not end suddenly.
Tá a bá rí ẹnikẹ́ni
If you see anyone
tí wọ́n ti pète ibi lórí ẹ̀
that has been on his side for evil
fún ìtókù ní ọdún yìí,
for the rest days in this year, God will destroy it in Jesus' name.
Ọlọ́run ó bàjẹ́ lórúkọ Jésù. Ire kù ní ọdún yìí.
And the blessings abound in this year.
Ayọ̀ kù ní ọdún yìí.
Likewise, joy abound in this year.
Ìbùkún kù ní ọdún yìí.
Blessings abound in this year.
Kí Ọlọ́run fà ọ́ lólóore rẹ lọ́wọ́ kù ní ọdún yìí.
That God should show you to your benefactor.
Àánú tí máa ń fani lálàánú lọ́wọ́.
Mercy that locates someone and elevates someone.
Ìbùkún tí máa ń connect ẹni mọ́ olóore ẹni.
The blessing that connects someone to his or benefactor.
Yóò wọlé tó ẹ lórúkọ Jésù.
You shall receive it.
Gbàgbé bó ṣe bẹ̀rẹ̀ láti January.
Forget as you started since January.
N tó máa wò báyìí ni pé bọ́dún ó ṣe parí àtọdún tó ń bọ̀.
What you are going to become first and how you are going to end this year.
Torí ayọ̀ ń bẹ nínú ọdún àtọdún tó ń bọ̀.
Because joy, a lot of joy are in this year and next year.
Ẹ ń bá fẹ́ soríire,
If you want to do good,
yóò gbàgbé tó ti là kọjá sẹ́yìn.
you are going to forget what you've passed through.
Á wá máa lé nǹkan rere tó ń wá.
And that person will go forth on what he is seeking for.
Gbogbo wa là ń lé nǹkan rere.
Every one of us will seek one thing or the other.
Gbogbo wa là ń fẹ́ nǹkan tó dára.
Every one of us needs one thing or the other.
Gbogbo wa là ń fàṣeyọrí.
All of us need success.
Ṣùgbọ́n a máa lé ni.
But we are going to go to it.
Torí àṣeyọrí ò fẹ́ ká rò mú.
Because success did not allow us to have him.
Á lé, á dẹ̀ bá lórúkọ Jésù.
And we are going to overcome it in Jesus' name.
Ṣí Bíbélì sínú ìwé Pétérù kìíní.
Open your Bible to First Peter.
Pétérù kìíní orí kejì.
First Peter chapter 2.
Pétérù kìíní orí ìkejì.
First Peter chapter 2.
Jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní.
Let's start reading from verse 1.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I'm talking to you on this topic,
Àsìkò ìrònúpìwàdà.
the time of repentance.
Àsìkò ìrònúpìwàdà.
This is the time of repentance.
Àsìkò yẹn ló wà báyìí.
You are in that period now.
Àsìkò yẹn ni gbogbo wa wà báyìí.
We are all in the period now.
Ìrònúpìwàdà ṣe pàtàkì fún àwọn tí wọ́n bá ṣetán láti dọ́run.
Repentance is so needful for those that are seeking the kingdom of God.
Ìrònúpìwàdà ó wà fún àwọn tí wọ́n ṣetán láti bọ́lọ́run ṣọ̀rẹ́.
Repentance is paramount for those that want to be God's friends.
Ìrònúpìwàdà wà fún àwọn tí wọ́n fẹ́ bá Ọlọ́run rìn.
And repentance abound those that want to commune and walk with God.
Ìrònúpìwàdà wà fún àwọn tí wọ́n ṣetán láti bọ́lọ́run jìyà papọ̀.
Repentance are those for that want to be troubled together with the Lord.
Ìrònúpìwàdà kì í ṣe nǹkan lásán.
Repentance is not just a mere thing.
Ó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́.
It is the foundation of the belief.
Ìhà tó ń kálukú ó ti ronúpìwàdà ọ̀tọ̀ọ̀tọ̀.
And the where you are going to repent is quite different from each other.
Ẹnìkan ti fayé ẹ̀ fún Jésù.
Someone has summoned his or her life to Christ, but he or she has deviated.
Ṣùgbọ́n ó ti padà sẹ́yìn. Ó nílò láti ké pe orúkọ rẹ̀.
You need to call the name of God.
Ẹnìkan fayé ẹ̀ fún Jésù.
Someone has surrendered his life to God,
Ṣùgbọ́n kò jẹ́ mímọ́.
but he is not doing it again.
Kò gbégbé ayé mímọ́.
And he's not living an holy life.
Ó nílò láti ronúpìwàdà.
You need to repent.
Ẹnìkan fayé ẹ̀ fún Jésù.
Someone has summoned his life to Christ,
Ṣùgbọ́n kò ṣiṣẹ́ tí Olúwa rán.
but he is not doing the work God has sent him.
Ó nílò láti ronúpìwàdà.
He or she need to repent.
Ẹnìkan wá wà tó ń dẹ́ṣẹ̀.
And someone is quite sinning
Ìgbé ayé ẹ̀ṣẹ̀ ló ń gbé.
and is living a sinful life,
Níwájú àti lẹ́yìn.
both front and back,
Ní kọ̀rọ̀ àti ní gbangba.
in secret and openly.
Ó nílò ìrònúpìwàdà.
He or she need repentance.
Wà wá wo ìhàkíhà.
And you are going to look various sides, Always, Any character that you are doing that is not correct.
Ọ̀nàkọ́nà. Ìwàkiwà. Tó ń wù tí ò tọ́. Àkókò rẹ̀ fún ìrònúpìwàdà.
And this is the moment of repentance.
Pétérù kìíní orí kejì.
First Peter chapter 2.
Pétérù kìíní orí kejì.
First Peter chapter 2,
Ìwọ wo ẹsẹ̀ kìíní bẹ́ẹ̀.
verse 1.
Nítorí náà, ẹ fi àrankàn gbogbo sílẹ̀ ní apá kan, àti ẹ̀tàn gbogbo, àti àgàbàgebè, àti ìlara, àti sísọ̀rọ̀ búburú gbogbo.
Wherefore, laying aside all malice and all guile and hypocrisies and envies and all evil speakings.
Ẹ wo ẹsẹ̀ kejì.
Verse 2.
Bí ọmọ ọwọ́ tuntun, kí ẹ sì máa fẹ́ wàrà ti ẹ̀mí náà, èyí tí kò ní ẹ̀tàn, kí ẹ̀yin kí ó lè máa ti ipasẹ̀ rẹ̀ dàgbà sí ìgbàlà, bí ẹ̀yin bá ti tọ́ ọ wò pé olóore ni Olúwa.
All newborn babes desire the sincere milk of the word, that ye may grow thereby. If so be ye have tasted the Lord is gracious.
Wo tí àwọn àpọ́sẹ̀lì ń sọ níbí báyìí.
Look at all the apostles said here.
Wọ́n ń sọ̀rọ̀ tó ṣe pàtàkì fún àwọn èèyàn tó ṣe pàtàkì.
They were discussing a crucial issue to crucial people.
Mo fẹ́ kó o rí ara ẹ pé ẹni bó ṣe pàtàkì.
I want you to see yourself as a crucial someone
Kó o wá rí ọ̀rọ̀ ẹ bí ọ̀rọ̀ pàtàkì fún ìwọ tó ṣe pàtàkì.
and see this word as very important for you, an important person.
Ọlọ́run kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbé ayé tí ò tọ́.
God started with what is not good.
Ọ̀rọ̀ rẹ̀ ni pé Ìgbé ayé tẹ̀ ń gbé tí ò tọ́.
Or what you are doing that is ungodly.
Ó ní Pétérù kọ́kọ́ ń sọ níbí.
And Peter established it here.
Nítorí náà, ẹ fi àrankàn gbogbo lélẹ̀.
Because of this, establish all these things.
Kí ni àrankàn?
What are malice?
Ìgbé ayé tí kò tọ́.
It is undesirable lifestyle.
Ìwà tẹnìkan ń wù tí kò dára.
The character you are doing that is not good.
Nínú ìrìn àjò rẹ,
In your journey,
ìgbé ayé àrankàn wà ńbẹ̀.
there are some lives that are there.
A lè pè ní ẹni tí inú rẹ̀ dí tá àmọ́nú rẹ̀.
We can see that kind of person that has a deep heart.
Tàbí àwọn tó ń bínú sí òtítọ́.
And those that are angry for truth.
Wọn ò fẹ́ gbọ́ òtítọ́.
They don't want to hear the truth.
Wọn ò ní òtítọ́ lò.
They don't have any business with the truth.
A lè pè ní àrankàn.
We can call it malice.
Àti àwọn tó ní ẹ̀tàn nínú wọn.
And those that are deceptive.
Tó bá wá wáyé ẹ̀ lénìí, níbi iṣẹ́ rẹ, láàrin ìwọ àtọkọ rẹ, láàrin ìwọ àtaya rẹ, even nínú ìjọ, wàá rí àìsòótọ́, ẹ̀tàn ńbẹ̀.
When you look at your life today, in your working place, between you and your husband, between you and your wife, even in the church of God, you will see deception and untruthfulness there.
Ẹ̀tàn kan wà nínú ayé ẹnìkan.
And deception that is in someone's life.
Inú Ọlọ́run ò dùn sí ẹ̀tàn nínú ayé wọn.
And God is not happy with deception.
Ẹni tí ń tàyàn,
Someone who is so deceptive is you are just deceiving yourself.
ara ẹ̀ ló ń tàn. Ó dàbí ẹni tó ń purọ́ fún yàn.
Someone who is lying to another person.
Wọ́n ní òun ṣàìsàn.
You say you are sick.
Ó ní mi ò ṣàìsàn.
Say, "I am not sick."
Àìsàn dẹ̀ ti fẹ́ pa ọ́.
And sickness wants to damage your body.
Ó ń tan ara rẹ̀.
You are deceiving yourself.
A tún pe kíní kan ní àgàbàgebè.
And we are calling someone hypocrisy.
N tó ń ṣe ní kọ̀rọ̀ tó lè ṣe gbangba.
What you are doing in secret and you can't do it openly.
Wà á ti bú ẹni ẹ tán kọ̀rọ̀.
And you must have backbite that person in secret.
Tó bá rí gbangba,
When you see that person openly, you are going to laugh and you are going to make jest.
wà á rẹ́rìn sí i. Wà á bá ṣàwàdà. Àgàbàgebè.
That is an hanky panky.
Bó ṣe rí nínú kọ́ ló rí níta.
It is not what you are doing outside, inside.
Ọ̀rọ̀ tí ń sọ jáde kọ́ ni tí ń ṣe.
What you are professing is not what you are doing.
Àwọn pásọ̀ ń ṣe torí pé wọn ò mọ Ọlọ́run.
Some people will say, because they did not know God.
Àwọn evangelist ń ṣe.
Some evangelists, they did not know God.
Wọn ò mọ Ọlọ́run. Àwọn wòlíì ń ṣe torí pé wọn ò bẹ̀rù Ọlọ́run.
And the prophets are doing it because they did not fear God.
N tó ń sọ, wọn ò lè ṣe.
What they are saying, they cannot actually do it.
Ayé tó ń gbé kò tẹ́ Ọlọ́run lọ́rùn.
The kind of lifestyle, God is not comfortable with it.
Ṣùgbọ́n wọ́n sọ fọ́lọ́run pé
But they are telling God that, "Accept me as I am."
gbà mí bí mo ṣe rí. Àwọn èèyàn tí à ń sọ yìí, wọ́n ń fẹ́ ìrònúpìwàdà
These people we are talking about, they need a total repentance and something that is envious.
àti ìlara. Kí ló tó ń lara ọmọnìkejì?
Why are you envious of another person?
Ìyàwó máa ń lara ọkọ, ọkọ máa ń lara ìyàwó.
And wife do envy husband and vice versa.
Kí ló ń fà lára?
What is the cause?
Ẹ̀ṣẹ̀ ni.
It is a sin.
Agbára ẹ̀ṣẹ̀ nú ẹnìkan.
It's the power of sin in you.
Ẹ̀mí ẹ̀ṣẹ̀ nú ẹnìkan.
The spirit of sin in someone.
Iṣẹ́ tí ẹ̀ṣẹ̀ ń ṣe nú ẹnìkan.
The kind of work sin is doing in someone's life.
Á jẹ́ kó máa bínú ọmọnìkejì rẹ̀.
And is going to be envious of another person.
Àwọn kan ń lara aṣọ lásán.
Some people are just malicious.
Wọ́n ń lara aṣọ, aṣọ lásán wọ̀.
They are being envy of a mere dress.
Ọ̀rẹ́ wọn wọṣọ tó dáa ju tiwọn lọ.
And their friend put on a beautiful attire.
Wọ́n ń lara aṣọ.
And they are being envious.
Àwọn kan máa ń lara ilé.
Some people are envious of house.
Ọjọ́ tọ̀rẹ́ rẹ bá wọnú ilé rẹ,
And whatever your friend enter your house,
ìgbà yẹn ló tó mọ̀ bóyá ọ̀rẹ́ gidi tàbí ọ̀rẹ́ burúkú.
it is that time you are going to know maybe it's a true friend or bad friend.
Àwa máa sọ pé, ta ni mo ṣẹ̀?
And it's going to be saying, "Who do I offend?"
Ṣé ta ni ń bi léèrè?
Who is he asking?
Ta ni ń bi?
Who is he asking?
Kí ló dé tó fi ń béèrè?
Why is he asking?
Ohun ta ni jọ ń sọ̀rọ̀?
What are we going to say?
Ó ń lara àga tó nínú ilé rẹ̀.
He's been envious of the cushion chair he saw.
Ìlara ò dára.
Enviness is not good.
Ẹni tó ń lara ò bọ́lọ́run rìn.
Someone who is envious of another person.
Àwọn èèyàn máa ń lara nǹkan tán fi sọ́rùn.
Some people are envious of the jewelries,
Bóyá chain tàbí ohunkóhun.
maybe jewelries or any other thing.
Ẹni tí ò ní bí ló máa lara rẹ̀.
And the person that did not have will be envious of that person.
Tó o bá ń dán,
If you are shining and there is a total transformation in your life, and people will be envious of you.
tí ìyípadà dénú ayé rẹ̀, wọ́n á máa lara rẹ̀. Wà wá béèrè pé kí ló tán lára rẹ̀.
And you'll be asking, "Why are they envy me?"
Tó o bá ń lo mọ́tò,
When you are riding a car, people will make envy of you.
àwọn èèyàn máa lára rẹ̀. Ìgbà tí o lo mọ́tò,
When you are walking barefooted.
Ìgbà tó o ti rí mọ́tò lò,
When you do not see any vehicle, people will not envy you by that time.
àwọn èèyàn ní lára rẹ. Ṣùgbọ́n tílẹ̀kùn bá ṣí,
But when the door opens for you,
ìlara yẹn wá pọ̀ nújọ lónìí.
and the enviness so paramount in the church today, and enviness among the pastors in the church, Where are we going?
Ìlara láàrin pásọ̀ sí pásọ̀. Láàrin ìjọ síjọ. Ẹ̀dọ́gbò là ń lọ náà. Ayé ibo la tún já sí iná?
Where have we leading to?
Ìlara láàrin ọkọ àtìyàwó.
Enviness between wife and husband.
Àwọn kan máa ń lara ìyàwó ọmọ wọn.
People are envious of their daughter-in-law.
Wọ́n á máa ń lara ìyàwó ọmọ wọn.
They are envy of their daughter-in-law.
Wà á wá wò pé kí ló fele yìí.
And you now observe what caused this.
Ó náà lọ́mọbìnrin o.
He also has a daughter where her husband is catering for.
Tí ọkùnrin kan ń tọ́jú dáadáa. Kò sọ̀rọ̀ ń pa yẹn.
He did not say something about that.
Tọ́mọ rẹ ọkùnrin ń tọ́jú.
But one the son-in-law is catering for, and he will be make envy of him.
Àwọn lára rẹ̀. Olùṣọ́ ń lára ọmọ ìjọ rẹ̀.
And the shepherd is envy of his church.
Tó bá gbé mọ́tò gidi wá,
If you now bring a good car,
wàá rí pé ẹni tó kò kò gbàdúrà sí.
you will say the person that you asked to pray to it, he will not be happy.
Ó ń lara mọ́tò rẹ̀.
You are envy of this car.
Lára wà káàkiri.
And enviness is so paramount.
Èṣù ló fọ́n sáyé.
And Satan caused all this.
Ẹ̀mí tẹ̀sù ń lò ní.
And the spirit Satan is using.
Àti sísọ̀rọ̀ búburú.
And backbiting, all hate speech.
Ọ̀rọ̀ búburú gbogbo. Jẹ́ kí n sọ nípa yẹn.
Let me tell you something.
Àwọn èèyàn máa ń rọ̀ láti sọ̀rọ̀ burúkú.
It is very convenient people to say hate speech about someone.
Ẹnìkan sọ̀rọ̀ ẹnìkan fún ẹ.
Someone told me about someone.
O mọ̀ bọ́ yóò tọ́ ni.
You don't know, maybe it is true.
O wádìí.
And you did not make deep research.
O ti sọ̀rọ̀ ẹ láì dáa.
And you are just backbiting that person.
Ọlọ́run ló ń bá jà.
And you are fighting with God.
Kì í ṣe ẹni tó ń sọ̀rọ̀ ẹ láì dáa.
It's not the person you are envy.
Tí ìyípadà bá wọnú ayé ẹ,
If there is transformation in that life, may God has elevated you.
bóyá ló ń gbé ọ̀gá díẹ̀. Àwọn èèyàn máa sọ̀rọ̀ lára.
People will be saying envious things.
Wọ́n á máa sọ̀rọ̀ búburú.
They will be saying wicked things.
Wọ́n á Ọlọ́run lọ́mọ tó kojú bọ̀.
And say people will be saying, "Where has he gone to?"
Tó wáyé pé time yẹn nìyá rẹ kú,
If at that time your mother died, yeah, he has used the mother for ritual.
wọ́n á ló ti lò ìyá rẹ̀. Tọ́jà kan bá sick ní time yẹn,
Maybe when your child sick at that time, and we have been saying it.
wọ́n á láti sọ náà. O ti rọ̀rọ̀ búburú báyìí.
You've seen this hate speech.
Ọ̀rọ̀ búburú ló ń tẹ́nìkan gbé fún ọ.
Hate speech is what somebody brought to you.
O wádìí rẹ̀.
And you do not make a deep research.
O ti ń sọ kiri.
And you are blowing it all about.
Tàbí o fi ń wùwà sẹ́ni yẹn.
And maybe you are using it as an attitude.
Ọlọ́run wá ń pè wá lénìí.
And God is not talking to us.
Ìyà wo ló ti jẹ̀bi
And where have you wronged
lórí àwọn nǹkan tí o mọ̀ ń pa ẹ̀ tó ń sọ?
over all the things that you don't know about?
Nǹkan sọ ń pa ẹnìkan sí ọ tó dẹ̀ fi ń wùwà.
What people say about someone and you are making attitude to that person.
Sọ ń lára ẹlòmíì ni àbẹ̀yẹn ń lára rẹ?
Are you envious of someone or someone is making envy of you?
Sọ mọ ṣàṣehàn?
Are you not doing show off?
Àwọn kan máa ń ṣe àṣehàn.
Some people are doing show off, and that is how they are being envied.
Níjọ́ lára wọn. Wọ́n fẹ́ wá fi sùtánà bùgá fẹ́ nìyẹn.
You want to use the sutana to show off.
Ọmọ ọjọ́ àlọ́rárí tí ń bá aláìnírònú tí ń bá ṣe.
And you are making all together with a person that did not have anything upstairs.
Ìwọ tó wọ sùtánà,
You that you put on sutana, and you want people to know you,
tó lọ fẹ́ kán rí ẹ kó wà. Káyé ó rí ọ pé o wà ń bẹ̀.
that people will see you that you are there.
Ìwọ ni ọmọ ojú òlọ́rá rí.
You are the one that you've not seen riches.
Aláìnírònú ní wo sùtánà rẹ.
And you are unthinkable for the people to be looking at your sutana.
Kò nírònú.
And you do not have anything to think about.
Kò rò pé ó lè ju bó ń ṣe wà lọ.
And that he can be elevated more than that.
Bó tó bá fẹ́ fi nǹkan sakọ,
If you want to make boast of anything that nobody is looking for you, and you will know the people that you've come to meet, they know what they are doing.
tí ò sẹ́ni tó ń wọ̀ ẹ́, àwọn tó wá bá, wọ́n mọ tán ṣe. Nígbà míì, àwọn wòlíì máa ń fi ṣe wòlíì sakọ.
At times, prophets do use prophet work to make jest, and they will be boasting all about.
Wọ́n á máa káàkiri. Wọ́n á máa sọ pé nínú chọ́ọ̀chì o,
They will be gallivanting that in this church, there is no prophet except them.
wòlíì tó dàbí àwọn. Ẹlòmíì oníbodè ni.
And people, there are some people are ushers, and he's going to be doing anyhow.
Yóò mọ sìkanra mi oníbodè. Tó bá fẹ́ jíyàn,
Maybe you want to wake someone, and someone has fallen asleep, and he's going to make shameful of Waking that person up.
ẹnìkan sùn. Á jí tìjú. Ayé rẹ ló fi ń sọ̀rọ̀ búburú yẹn.
And that your life you are using to make a good bad thing.
Tó o bá ṣiṣẹ́ nìkan
Whatever you work for that make you disgrace that person, that did not make that person to be happy.
tó dàbí ẹni pé o dójú tì í, tàbí òfin múnú ẹ̀dùn, ó ń fi ayé rẹ sọ̀wà ọ̀wà búburú sí i.
You are making your character as a bad example.
Olúwa wa wà ní ipò bí eléyìí.
And you are making a proverbial for this.
A ní láti yí padà.
And we need to repent.
A ní láti ronúpìwàdà.
We need to repent.
A gba Jésù lénìí.
We are going to accept Jesus today.
Jésù wá gbà mí.
Jesus accepts me.
Má jẹ́ nǹkan oní nǹkan wọ̀ ẹ́ lójú.
Don't be covetous of somebody things.
Má máa ronú bí ẹni pé tiẹ̀ ti tán.
Don't be thinking as if your life has ended.
Má máa wò pé jọ́wọ́ ni tiẹ̀ máa dayọ̀.
Don't be saying that where will I be rich?
Àdúrà ni kò gbà.
You should pray.
Àdúrà ni kò gbà.
You should pray.
Kò sí bí ìgbéga bá dé.
Wherever elevation is,
Ìdílé yín ọmọ pé gbéga ti wọlé yín.
and your family will know that you've been elevated.
Tó bá pọ̀ dùn ẹ ló gbà wọnú ìdílé wa.
Maybe it's through you that the elevation has come.
Gbogbo ayé ni ó fẹ́ mọ̀ ọ́.
And the world will want to know you.
Nígbà tó bá pè ọ́ sí ọ̀rọ̀ ẹbí,
When they call you to the family meetings,
sọ pé nǹkan bá ti ṣe meeting lé lórí,
tell them that whatever they do, they should call you.
kán pè ọ́. Má máa pàṣẹ.
Don't establish all commands.
Tó o bá ti ń pàṣẹ, wọn á ní wọ́n kọ́ ló wí.
If you are commanding, you are the one that says, because God has make you to be rich.
Torí pọ́lọ́run ti dá ọ láre. Tó o bá dìde nínú ẹbí yín,
When you are elevated in your family, you will not say anything much.
o ò ní sọ̀rọ̀ púpọ̀. Torí pé tó o bá sọ̀rọ̀ pọ̀, wọ́n á mọ ọ̀rọ̀ rẹ, wọ́n máa wò pé ó gbéraga.
Because whenever you talk much, they will be saying that you are boasting and arrogant.
Ọlọ́run wá sọ pé ipòkípò tá a rí á wà,
And God now said, whatever position you may be, you can be transformed.
a lè yí padà. Àwọn àìṣòótọ́ ayé wa,
All untruthfulness in our lives, what you are keeping malice with, and you are destroying your heart.
tó wà nínú ọkàn tó dì inú, ọ̀dẹ̀ ń bọkàn jẹ́, Lọ bẹ́ni náà.
Go and meet that person.
Lọ ṣàlàyé fún un.
Go and explain to that person.
Ìgbà tí màá wọ táìmù máa bẹ̀rẹ̀ wàásù láìpẹ́ yìí,
When we are going to, when I want to, I saw a message.
mo rí message kan lórí WhatsApp. Bóyá àwọn èèyàn ò mọ̀ mí sá.
Maybe that person did not know our father.
Bóyá àwọn ọ̀dà mọ̀.
They did not know him.
Ìgbà mi máa jókòó títí.
At times he's going to wait.
Ṣé mi rélé ṣe ń gbójú ń pọn mi sá?
Have I done this when I'm in trouble?
Ṣé mi rélé ṣe ń gbójú ń pọn mi?
Have I done these things when I'm in trouble?
Ìgbà tí mo ní ìlàkọjá,
When I knew what I'm passing through, I did not see do this.
ṣé mo rélé ṣe? Ó kí mi lédè Yorùbá.
And in Yoruba language, when after the greetings, and he was not talking,
Nígbà tó kí mi tán, ó wá ń bá mi sọ̀rọ̀. Ó lóun ṣẹ̀ṣẹ̀ retire ni.
he's just retired.
Ó lóun ṣẹ̀ṣẹ̀ retire ni.
He's just retired, but
Ó ní ṣùgbọ́n òun fẹ́ sanwó school fáwọn ọmọ òun.
he wants to pay the children's school fee.
Òun nídìí 200,000 lọ́wọ́ ẹni tí ò mọ̀ rí.
That person needs 200,000 from person you don't know.
Ó wá sínú ìjọ mi.
He has come to this church.
Ó wá béèrè lọ́wọ́ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì mi.
He now asks from the members.
Bóyá mò ń lọ 200,000 fún wọn.
Maybe he's going to see 200,000.
Wọ́n bá dẹ̀ ní ńlá fáwọn.
When they said they should distribute this, is this what you've given me?
Màá fi wọ́n pé sínú ilé ìtàn fún mi. Màá wá sọ fún wọn pé sínú ìdámẹ́wàá tẹ́ ẹ dá.
Are from the tithe that you've contributed.
Question pọ̀ tí màá bí ọmọ ìjọ mi fún
I'm going to ask series of questions from my church members.
Mélòó mélòó ẹni tí ń rírí.
How much the person that did not see and now message me on WhatsApp.
Wọ́n á kàn lórí WhatsApp. Mo máa ń pa wọn block ni.
I usually block them immediately.
Èmi ò tún pàdé mọ́, mo ti block ẹ̀.
We will never meet again.
Anytime tó bá send message,
Anytime the message was sent, if I see that he's doing like someone that wants to do, I'm going to block
tí bá rí pé bíi 419 ló ṣe màá ju ẹ̀ ní blocking ni. WhatsApp mi kàn.
this. I'm not looking for all this in my WhatsApp contact.
Ẹ wá wo tó dédé jókòó tó dédé ronú yẹn.
Why do you think like this?
Ẹ mọ̀ pé jìbìtì ń gbénú ayé.
You know that that person is a fraudster.
Number one.
That is number one.
Ṣé mi ni pásọ̀ rẹ̀ ni?
Am I your pastor or am I your cleric?
Àbí mo jẹ́ àfa rẹ̀? Tó bá yẹ pé babaláwo ni, ṣé mi babaláwo?
Even if I'm not herbalist, am I your herbalist?
Tí ò bá dẹ̀ sí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta.
If there is no, these three things not done, I'm not the God that have created you.
Ọlọ́run tó dáa. But wo tó ń béèrè yẹn.
But look at what he has asked.
Àìṣòótọ́ ti wà ń bẹ̀.
Untruthfulness is there.
Mo dẹ̀ mọ̀ pé ìdá kan àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀,
And I know the 1% of people that are doing this, they are usually women.
obìnrin ló máa ń pọ̀ jù nù wọn. Ìdí nìyẹn tá fi ń fìlọ̀kulọ̀ lọ̀ wọ́n.
That is the reason why they are tormenting you with series of things.
Tó o bá mọ owó tọrọ,
If you know how to beg for money If you are so good in begging,
tó o good láti tọrọ owó, o gbọ́dọ̀ kọ́ bọ́ ṣe ń ṣàgbèrè mọ́.
you don't know how to fornicate.
O ò lè mowó tọrọ kọ́ mọ́ àgbèrè sí.
You cannot know how to beg and not to fornicate.
Tó o bá ní ọ̀kánjúà, o ò lè mọ ọ̀kánjúà ṣe láì fàgbèrè mọ́.
If you are so covetous, you cannot be good without fornicating.
Tó o bá fẹ́ràn ayé, kò sí bó o fẹ́ ṣe láì báyé rẹ́.
If you love the world, you cannot do it without mingle with the world.
Wá wo tó ń wí báyìí.
And you are saying that you may be in that position.
Ó lè wà nù kò yẹn. Ó lè máa jẹ́ nù kò yẹn.
You may be in that shoes.
Ó wá ń wọ́nà àbáyọ.
And you are looking for way out.
Ọmọ tá a ṣẹ̀ bí, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí,
As a new babe, the boy that we have just delivered, he did not know anything.
ọmọ ọwọ́ ọ̀dà kan mọ̀. Tó bá nà ọmọ rẹ, ṣé kò ní padà wá dọ̀ ẹ́?
If you know your child, he will not come back to you.
Tọmọ rẹ bá ń ké,
If your child is crying, that he wants to eat, he not see food to and he now crying like a baby.
tó fẹ́ jẹun, tó ètè fún lóúnjẹ, ó wá ń pariwo bí ọmọ ọwọ́, ó wá lọ fìbínú sànńdì.
And he now spank that baby.
Ìwọ lọ sẹ́mọ yẹn o.
You are the one that offend that child.
Ìmílẹ̀ tó bá fún ọmọ yẹn lóúnjẹ rẹ̀,
When you give that person, he's going to be your friend.
ó tún máa dọ̀rẹ́ rẹ. Ayé ẹgbẹ́ ayé ọmọ ọwọ́.
Kind lifestyle of a babe is so good.
A dẹ̀ ti rí bí wọ́n ṣe ń tọ́ ọmọ ọwọ́.
And we have seen how we are tutoring them.
Olúwa lòun fẹ́ ká padà sípò ọmọ ọwọ́.
God said we should come back to the baby.
Mo ti gbọ́n jù.
And you are too much.
Kò ní jẹ́ kọ́gbọ́n rẹ̀ ó mú nǹkan kan jáde.
Your wisdom is tantamount to nothing.
Mo ti jáfáfá jù.
I am too.
Ìjáfáfá rẹ yóò fà ọ́ sínú ìdènà.
All what you are doing will bring you into problem.
Gbogbo ohun tó fẹ́ràn
Whatever you like, that God did not like, you have to erase it in your life.
tọ́lọ́run ò fẹ́ràn, o ní láti mú kúrò nínú ayé rẹ. Ọmọ wẹ́rẹ́ tàbí ọmọ ọwọ́, tá a bá darí wọn,
And little ones, and that we are directing them, it's going to be convenient for them.
ó máa ń rọrùn fún wọn. Ǹjẹ́ àwọn àgbàlagbà lè ṣe bẹ́ẹ̀?
Can we the adults do that?
Ó ló mẹ́tàn wá, ní múrọ́ pupa wá, ní mú lára wá, ní má gàbàgebè wá, ní mú ọ̀rọ̀ ìsọkúsọ wá.
And that brings deception. That is why that is why bringing us out of evil.
Tó o bá sọ̀rọ̀ sí, màá sọ̀rọ̀ sí ẹ.
If you say if you
Ọmọ ọwọ́ kì í já sọ́jọ́ orí.
And the little one did not do for age.
Wọ́n ì já àjọ sọ́jọ́ orí.
Did not fight for age.
Ṣùgbọ́n tó bá ti ń dàgbà, ẹnìkan rí ẹ fín,
But when you are being someone has disrespected and my your mate.
wà á ní sèmi ṣẹgbẹ́ orí ẹ ni. Ìgbà míì, wà á wo àkọ́bí rẹ̀.
At times, you are going to look at the first.
Bọ́yá ẹni yẹn wọ 40 years tó má rí.
Maybe that person used 40 to get
But stature rẹ̀ ò ní jẹ́ o mọ̀.
But the stature will not allow you.
Wà á ní ṣe bá àkọ́bí rẹ̀ rèé.
No, that is the first one.
Ìwọ dẹ̀ rèé.
And you, and you get married since 20 years.
Ọmọ 20 ọdún ló ti má rí. Oore ọ̀fẹ́ lórí.
And you receive grace.
Oore ọ̀fẹ́ ni.
It's a grace.
Wà wá fàkọ́bí rẹ̀ yẹn.
And you now use your first to judge the age.
Ó wàá fi jọ́ọ̀jì ọjọ́ orí. Ọmọ ọwọ́ ìṣe bẹ́ẹ̀.
And the little ones don't do that.
Ìgbé ayé tá à ń gbélé ní.
Kind of lifestyle we are living.
Ìgbé ayé pa ti dàgbà ni.
It seems we are too old.
A dẹ̀ tó nǹkan kan wájú Ọlọ́run.
And we are tantamount to nothing.
A rí kékeré báyìí wájú Ọlọ́run.
We are so mighty.
Ọlọ́run wá ní ká padà sípò ọmọ ọwọ́.
God said we should return to new baby.
Because wàrà ni wọ́n fún ọmọ ọwọ́ jẹ.
And milk is being given to baby.
Wàrà kan là ń fún jẹ lẹ́nìí.
We have given you milk now.
Tó bá tó time kan náà, ẹ sì máa jókèlè.
At times, you are going to eat a muscle.
But wàrà tí ò lẹ́tàn nú.
But this milk is without deception.
Kéèyàn kí ó lè máa tipasẹ̀ rẹ̀ dàgbà
For you to be old to salvation.
sí ìgbàlà. Ìgbàlà kan wà fún ẹ lẹ́nìí.
And there is salvation for you.
Jésù fẹ́ fi fún ẹ.
Jesus wants to give you.
Tó o bá nígbàlà, nǹkan mẹ́ta ni ó wà ní ayé rẹ.
If you have salvation, things are in your life.
Ìkíní, ìrẹ̀lẹ̀.
First one, humbleness, humility, humility.
Ìrẹ̀lẹ̀. Ìrẹ̀lẹ̀. Tó o bá nígbàlà, Ọlọ́run ó wọ̀ ọ́ palẹ̀ pátápátá.
If you have salvation, God is going to dismantle you.
Gbogbo tí ń jẹ́ ògbéraga, ìgbàlà máa sàn dànù.
What is make you to be And salvation will wash it away.
Ìgbàlà máa tẹrí ẹ̀ ba.
And salvation will surmount it.
Ìkejì, ìṣọ̀kan pẹ̀lú Ọlọ́run.
Second one, unity with God.
Ìṣọ̀kan pẹ̀lú Ọlọ́run.
Unity with God.
Ẹni tí ò ṣọ̀kan pẹ̀lú àwọn èèyàn Ọlọ́run kò lè ṣọ̀kan pẹ̀lú Ọlọ́run.
Who is not in unity with God cannot be in unity.
Ìṣọ̀kan pẹ̀lú Ọlọ́run.
Unity with God.
Ìkẹta, títẹ̀lé.
The third one,
Wàá máa tẹ̀lé Jésù.
And you will be following Jesus.
Wàá máa tẹ̀lé.
You will be following him.
Ó wàá máa dàgbà nú ìgbàlà.
And you will be old.
Ṣùgbọ́n Olúwa sọ pé tó bá yẹ pé n tá à ń sọ èyí ọ,
But God says, if all what you are saying you understand,
o ti ní èrírí ìmúláradá rí.
You have seen this healing.
Ibì kan wà tán ti fẹ́ dójú tì ọ́.
Where you are want to be
Ṣùgbọ́n Ọlọ́run dá ọ láre.
But God now defends you.
Ọ̀tá fẹ́ pa ọ́.
The evil one wants to kill you.
Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn.
But God did not allow them.
Ọ̀tá fẹ́ baṣẹ́ rẹ jẹ́.
Enemies want to destroy your work.
Wọ́n fẹ́ ba ògo rẹ jẹ́.
Want to destroy your glory.
Wọ́n fẹ́ bọ ẹ̀bùn ẹ jẹ́.
Want to destroy your gift.
Ọlọ́run á jà fún ọ.
God will fight for you.
Àwọn kan ló ti tán fún ọ.
Some people say they are finished for you.
Ìgbà tí ò sí gbẹ́kẹ̀lé,
When there is no trust, That is when you buy That is when you build house.
ìgbà yẹn lọ ra lẹ́lé. Ìgbà yẹn lọ kọ́lé. Ìgbà yẹn lọ ra mọ́tò.
That is when you buy When there is no trust That is when you send your children And what
Ìgbà tí ò sí gbẹ́kẹ̀lé, ìgbà yẹn lọ tọ́ ọmọ rẹ léèwé. Wo tí Bíbélì wí lẹ́sẹ̀ kẹta. Bí ẹ̀yin bá ti tọ́ wò pé olóore ni Olúwa.
If so be ye have tasted that the Lord is great.
Ǹjẹ́ ó ti tọ́ wò rí bí?
Have you tasted it?
Só rí i pé olóore ni?
Have you seen that he is a benefactor?
Ǹjẹ́ ọpẹ́ kúnnú ayé rẹ?
And you have reason to give thanks.
Ǹjẹ́ ò ń gbégbé ayé òdodo?
Are you living a righteous life?
Ǹjẹ́ ó ti mọ̀ pé ẹnìkan ló dá ẹ?
Do you observe that someone created you?
Ẹni tó dá ò ní gbà kọ́ta ọ pọ́.
The person who created you will not allow the enemy to kill you.
Bí ẹ bá ti tọ́ wò, ó ń ṣe wá lóore.
If you tasted, he is doing us good.
Ó mú wa jí láàárọ̀ yìí.
He made us to wake up this morning
Bóun ló tún jẹ́ á rí ọdún yìí.
and allow us to see this
Ó tún jẹ́ ká rí oṣù tó gbẹ̀yìn ọdún
Allow to see the 12th month over your children, over your wife, over your husband.
lórí ọmọ rẹ, lórí aya rẹ, lórí ọkọ rẹ. Ǹjẹ́ ìwọ ti tọ́ wò bí?
You tasted it.
Èmi ti tọ́ wò.
I have tasted it.
Mo rí pé olóore ni.
I see he's a good one.
Mo rí pé olóore ni.
He's a good father.
Ṣé ìwọ ti tọ́ wò?
Have you tasted it?
Tó o bá ti tọ́ wò, kí ló tó ń sá fún gbàlà rẹ̀?
If you tasted it, why are you running from the salvation?
Kí ló tó ń sá fún òdodo?
Why are you running from the salvation?
Kí ló tó ń sá fún ìyè?
Why are you running for life?
Kí ló tó ń sá fún bùkún ẹ̀?
Why are you running for his blessing?
Ó fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run.
You want to receive something from God.
O gbọ́dọ̀ mọ ẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀.
You must know the person you want to collect something from.
O fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
You want to see
O gbọ́dọ̀ ṣiṣẹ́ fún un lọ́dọ̀ rẹ̀.
You must work for God.
Olúwa ló máa gbà ẹ́ láàárọ̀ yìí.
God says he's going to deliver you this Have you tested it?
Ǹjẹ́ o ti tọ́ wò bí? Ojú kí ló fi ń wo Ọlọ́run?
What kind of eyes are you looking for God?
Ǹjẹ́ o ti tọ́ wò bí?
Have you tested?
Ó ṣàìsàn ní ọdún yìí.
And you fall sick.
Kò yọrí síkú torí pé o ti tọ́ wò.
It did not return to death. Because you tested it.
Ìgbà tọ́tá fẹ́ dènà mọ́ ọ,
When the enemies want to block your way, God said there is no way.
Ọlọ́run sọ pé kò sáàyè. Ǹjẹ́ o ti tọ́ wò bí?
Have you tested?
Sóore kan wà tọ́lọ́run ṣe fún ẹnu ọdún yìí?
Any goodness God has given to you, has he done it for you?
Ṣó ti ṣe fún ọ? Ṣó o mọ̀ pẹ́ dú?
Do you know how to give thanks?
Ṣénú rẹ ń dùn?
Are you truly happy?
Ayé rẹ, ìrìn rẹ, ìṣe rẹ, ṣó ń fògo fọlọ́run?
Your life, your work, Is it showing
Mo máa ń sọ fún ìyàwó mi,
Daddy used to tell his wife, Madam, this where we are.
màá níbi adé yìí, mi ì mọ̀ pé mo lè débẹ̀.
I don't know we can get there.
Níbi àwa dé yìí, mo sì níbi mo ń lọ.
Where we are now, I still know where I'm going.
Torí ẹ̀ ní ọjọ́ mọ́ sùnjọ́ Sunday.
That is why our dad is not sleeping on Sunday.
Àtijọ́ tá a ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì,
And day of this church has been
mi ò pàjọ́ Sunday kan jẹ rí.
Not omit any Sunday.
Bó bá rẹ̀ mí jù bẹ́ẹ̀ lọ, màá wá wàásù.
When even is tired, he will come to preach.
Látijọ́ a ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì,
The day this church has emanated, and Madam did not allow
ìyàwó mi ò pọ́jọ́ Sunday jẹ kan rí. Kì í ṣe pé ìrẹ́ wà,
and because they don't usually
nǹkan kan ń bẹ ń wájú tá a sì ń lé.
There's something in front that they are still pursuing.
Ṣùgbọ́n tó bá lé nǹkan kan,
But when you do not desire for anything, and that father that usually dance in the choir, that usually dance in the choir, he can say, "You two go this week."
bàbá tó máa ń jónu kwaya yẹn, tó máa ń jónu kwaya yẹn, ó lè sọ pé, "Màdámù, ìwọ lọ lọ́sẹ̀ yìí." Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, màdámù ó jókòó lé, ọkọ wá.
When it's next week, And madam will say,
Ẹ lé nǹkan.
You are not pursuing something.
Mo kàn fẹ́ ṣàpẹẹrẹ ni o.
I'm just using it as an example.
Ẹ wà wò pé kí ló táwọn èèyàn ń ṣe báyìí.
Why are people doing like this?
Ara ẹ ló ń tàn.
And you are just deceiving yourself.
Ara ẹ ló ń tàn.
Deceiving yourself.
N tó nílò, òun lẹni tó ń sá fún.
What you need is the person you are running.
Ẹni tó ń sá fún, òun ni Kristi.
The person whom you are running. It is not easy.
Fàyè rẹ fún un.
Surrender your life to him.
Gbà á ní kíkún.
Accept him totally.
Gbà á ní kíkún.
Accept him totally.
Wẹ́sẹ̀ kẹrin.
Verse 4.
Ẹni tí ẹ̀yin ń tọ̀ bọ̀, ẹ gbà á, ẹ gbà á, ẹ ń tọ̀ bọ̀. Bí sí òkúta ààyè tí a ti ọwọ́ àwọn èèyàn kọ̀ sílẹ̀ nítòótọ́, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run àṣàyàn iyebíye ni.
To whom coming as unto a living stone disallowed indeed of men, but chosen of God and precious. Ye also as the lively stones are built up a spiritual house and holy priesthood to offer the spiritual sacrifices acceptable to God by Jesus Christ.
O ti rí bí Jésù ṣe ń sọ̀rọ̀ báyìí.
You've seen how Jesus is saying now.
Ó ń try láti sọ ọ̀pọ̀ ìrònú ká lè ronú ká lè mọ ẹni tá a gbà.
He was trying to make us to be thinkable.
Òkúta iyebíye ni.
A precious stone.
Ó lọ ń tọ̀ bọ̀.
And you are coming to.
Tó o bá ti tọ̀ wá ní through ìgbàlà.
When you come to him through salvation and accept Jesus, and your wife accepts him, your children accepted him.
Tó fayé rẹ fún. Tíyàwó ẹ̀ fayé rẹ fún. Táwọn ọmọ rẹ fayé wọn fún. Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Á sọ ọ́ di iyebíye.
We are going to make you priceless.
Mo máa ń sọ fọlọ́run pé Olúwa.
I usually tell God that God, you are so priceless.
Iyebíye ni ọ ní ọ́. Òkúta tí à ń tọ̀ bọ̀ ní.
This precious stone we are coming to meet is a living stone.
Òkúta àyè ni. Kì í sòkúta òkú.
It's not a dead stone.
Ẹni tó ti kú tó jíǹde ni.
The person who has died and resurrected and that will never die again.
Tí ò ní kú mọ́ láéláé. Ó là ń tọ̀ bọ̀.
And we are coming to meet.
Tó wá rí bá a ṣe ń tọ̀ bọ̀ yìí.
As we are coming to meet him,
Tó o bá fara rẹ sí ipò.
if you put yourself in a position and the position that your prayers has answered, the position of mercy and elevation, and you go to where you want, God has chosen.
Ipò ìdáhùn àdúrà. Ipò àánú. Ipò ìgbéga. Wà débi ọyọ́dé. Ọlọ́run ti yàn án. Ọlọ́run ti yàn mí náà.
God has chosen me.
Sọ́yànwọ́ náà.
Has He chosen you?
Ẹ̀ ń tà yàn.
The person whom we have chosen is the one that is quite different.
Òun ló yàtọ̀. Wẹ́sẹ̀ karùn-ún.
Verse 5.
Ẹ̀yin pẹ̀lú bí òkúta àyè ni a kọ́ ní ilé ẹ̀mí. Olú àlùfáà mímọ́ láti máa rú ẹbọ ẹ̀mí tí í ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi.
Ye also as a lively stones are built up a spiritual house, an holy priesthood to offer spiritual sacrifices acceptable to God by Jesus Christ.
Ẹni tí máa ń sọ wá déèyàn
The person who turned you to be a person is Jesus.
ó ní Jésù. Kò sí nǹkan kan míì lẹ́yìn ẹ̀.
There is no other thing except him.
Ibikíbi tó bá ti ń porúkọ rẹ̀,
Wherever you are calling his name, and things will be good there.
ìtura máa dé, ìyanu máa dé,
Miracle will be there.
àánú máa dé.
Mercy will be there.
Olú àlùfáà náà máa máa pè ọ́.
A royal priesthood shall be called.
Ẹni ọ̀wọ̀ là ń pè ní olú àlùfáà.
The person who is so reserved is a priesthood.
Ẹni ọ̀wọ̀.
The person who is so reserved.
Torí pé ẹni tó tọ̀ wá, ẹni tó lè gbọ́ ọ ni.
Because the person you have come to be is the one that can deliver you.
Ṣé o ṣetán láti fàyè fún lẹ́yìn?
Are you ready to give your life to him?
Ṣé o ṣetán láti súnmọ́?
Are you ready to be next to him?
Pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ dáríjì mi.
That all my sins, forgive me.
Mo fẹ́ bá ẹ rìn.
I want to friend with you.
Mo fẹ́ dúró tì í.
I want to be by your side.
Mo fẹ́ ríre tèmi náà gbà.
I want to see my own goodness.
Mo fẹ́ da láyọ̀.
I want to be joyous.
Ṣé bùkún ló ń fẹ́?
Are you looking for blessing?
Sọ́kọ ló ń fẹ́?
Are you looking for husband?
Sáya ló ń fẹ́?
Are you looking for wife?
Ṣíṣẹ́ ló ń fẹ́?
Are you looking for work?
Ṣàṣeyọrí ló ń fẹ́?
Are you looking for success?
Gbogbo rẹ̀ ní ń bẹ lọ́wọ́ Jésù.
Everything Jesus has it.
Jésù ó dẹ̀ dá sílẹ̀ fún ọ.
And Jesus will bring it for you.
Ó mọ ṣá òní Sàtán.
And you will unpickable for you.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
It shall be so in Jesus' name.
Dìde ló kọjá gbàdúrà.
Stand on your feet and let's pray.
Sọ pé Jésù, gba ọkàn mi lọ́wọ́ agbára tí ń bọ́ ọkàn mi jà.
And say, Jesus, deliver my heart. All the power that is militating against my heart.
Gbọ́ ọkàn mi lọ́wọ́ agbára rárá.
Take my heart from it.
Lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
All the powers of sin.
Olúwa, gbọ́ ọkàn mi lọ́wọ́ èṣù.
Oh Lord, deliver me from Satan.
Gbọ́ ọkàn mi kúrò lọ́wọ́ èròkérò.
Deliver me from all evil thoughts.
Olúwa, gbọ́ ọkàn mi kúrò lérò ojú kan.
Oh Lord, deliver my heart from
Ọ̀yà sọ di àdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Gba ọkàn mi, Olúwa.
Deliver my soul from all evil thoughts.
Kúrò lọ́wọ́ èròkérò. Kúrò lọ́wọ́ èrò ẹ̀ṣẹ̀.
From all sinful thoughts.
Kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
From all the powers of sin.
Ẹ mú ọkàn mi jáde kúrò ní òkùnkùn.
Bring my heart from darkness.
Gbọ́ ọkàn mi kúrò lọ́wọ́ òkùnkùn.
Bring my heart from darkness.
Òkùnkùn ẹ̀ṣẹ̀.
The darkness of sin.
Òkùnkùn ìgbéraga.
Darkness of arrogance.
Òkùnkùn ìjà.
The darkness of fight.
Òkùnkùn ìbínú.
The darkness of angry.
Òkùnkùn ká mọ́ rora wá pín.
Darkness of everything.
Olúwa, gbọ́ ọkàn mi.
Oh Lord, deliver my soul.
Lánàá rẹ kò gbàdúrà.
Open your mouth and pray.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Ìpè.
Tọ́kàn rẹ wà, ìwọ náà mọ̀.
The position of your heart, you know.
Àgàbàgebè àti ẹ̀tàn wà ń bẹ̀.
And all hypocrisy and deception is there.
Ọ̀rọ̀ búburú wà ń bẹ̀.
All ill speech is there.
Ìgbéraga wà ń bẹ̀.
Arrogance is there.
Ẹ gbọ́ ọkàn mi, Olúwa.
Deliver my heart.
Ẹ gbọ́ ọkàn mi.
Deliver my heart.
Kó lọ́wọ́ agbára tó tẹrí ọkàn mi bá.
All the power that is surmounting my heart.
Agbára ẹ̀ṣẹ̀.
All the powers of sin.
Ọ̀yá, máa sọ pé ẹ dáríjì mi, Jésù.
Forgive me, Jesus.
Ayé mi dọwọ́ yín, ẹ dáríjì mi.
My heart is for you. Forgive me.
Ayé mi dọwọ́ yín, ẹ dáríjì mi.
My life is for you. Forgive me.
Má bá Ọlọ́run dun ayé rẹ mọ́. Òun ló láyé rẹ.
He's the owner of your life.
Ẹ gbà mí, Olúwa. Ẹ dáríjì mi.
Deliver me, O Lord. Forgive me.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
Lórúkọ Jésù Olúwa wa.
Jesus' name we pray. Amen. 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 In Jesus' name.
Ọlọ́run alágbára, ọba mímọ́ tó máa ń so mímọ́.
God that do everything.
Àwọn èèyàn rẹ̀ rèé.
These are your people.
Gbogbo bí ẹ̀ṣẹ̀ ti ń yọ wọ́n lẹ́nu.
All where sins are afflicting them.
Àgbèrè, ìfẹ́kúfẹ̀ẹ́.
All fornications and evil things.
Ojú kòkòrò àti ìjà.
Covetousness, fighting.
Ìbínú àti ìrúnú.
Angriness and all things.
Bàbá, lónìí, ẹ ṣàánú fún wọn.
Oh Lord, today, have mercy upon them.
Ẹ lé jáde lórúkọ Jésù.
Push it away in Jesus' name.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ rẹ́tọ̀ yín gbà.
All sins that not allow you to see your goodness.
Ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kẹ́yìn àtọlọ́run ọjọ́ máa dọ̀rẹ́.
All sins that do not allow you to be friends of God.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kọ́lọ́run rí bí ọmọ rẹ̀.
All sins that do not allow God to see you as a child.
Gbogbo ẹ̀ṣẹ̀ burúkú, ẹ jáde lórúkọ Jésù.
Push it away in Jesus' name.
Agbára ìdáríjì kó wọnú yín lọ.
The power of it should enter into you.
Agbára ìdáríjì.
Power of forgiveness.
Agbára ìrònúpìwàdà kó wọnú yín lọ lórúkọ Jésù.
The power of prayer. Enter into you in Jesus' name.
Ara dẹ̀ yìí.
And you shall live.
Ẹ bọ́ lọ́wọ́ agbára òkùnkùn.
And you shall be delivered.
Ọlọ́run wa gbàdúrà.
God will accept you.
Gbogbo ẹni tó ń ṣàìsàn bí.
All those that are sick here.
Gbogbo ẹni tó wà ní ìpọ́njú bí.
All that is in troubles.
Gbogbo ẹni tí ò níṣẹ́ lọ́ bí.
All that is in jobless.
Gbogbo ẹni tí iṣẹ́ rẹ̀ ò tó jẹ́ bí.
All that they are jobless.
Gbogbo ẹni tí ń wá gbéga tí ò rí.
All that is looking for promotion did not see.
Ọlọ́run jọ̀ọ́.
Oh Lord, please.
Nínú àánú rẹ.
In your mercy.
Gbé wọn dìde lórúkọ Jésù.
Elevate them in Jesus' name.
Oore yín, ẹ dà sílẹ̀ fún wọn.
Your goodness. And do it for them.
Ẹ sọ̀kalẹ̀ sórí wọn.
Descend it upon them.
Kẹ pa wọn mọ́.
And you should preserve them.
Ẹ sọ wọn déèyàn.
And you should turn them to people.
Ẹ jà fún wọn.
And you should fight for them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do this in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord. Amen.